A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìjọba àpapọ̀ ti kéde ikú olórí ológun Chief of Army Staff General Taoreed Lagbaja. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ni ó mú ìkéde yìí wá lónìí Ọjọ́rú. Wọ́n ní pẹ̀lú ẹ̀dùn ọkàn ni Ààrẹ Bọ́lá Tinubu fi ṣe ìkéde ikú Lt. General Taoreed Abiodun Lagbaja tí ó di olóògbé lẹ́ni ọdún 66, 56. Lágbájá di olóògbé lálẹ́ àná ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn àìsàn ráńpẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ni ó yan olóògbé olórí ológun yìí ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2023. Wọ́n bí Lágbájá ní ọjọ́ 28 oṣù kejì ọdún 1968. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ológun rẹ̀ pẹ̀lú ìgbaniwọlé sí Nigerian Defence Academy ní 1987. Nínú oṣù kẹsàn-án ọdún 1992 ni ó di Second Lieutenant ní Nigerian Infantry Corps gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ 39th Regular Course. Fún gbogbo ọdún tí ó fi sìn ni ó ṣe àṣetayọ iṣẹ́ gẹ́gẹ́ bí Platoon Commander ní 93 Battalion àti 72 Special Forces Battalion. Ààrẹ Tinubu fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ẹbí àti iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà bí ó ti gbà á ládùúrà kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Bákan náà ni ó mọ rírì iṣẹ́ rẹ̀ sí ìdàgbàsókè orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ti yan Adájọ́ Lékan Adékànyè Ògúnmóyè gẹ́gẹ́ bí adelé adájọ́ àgbà fún ìpínlẹ̀. Adájọ́ Ògúnmóyè ni wọ́n fi rọ́pò Adájọ́ John Oyèwọlé Adéyẹyè tí ó di olóògbé ní ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2024. Ògúnmóyè tí wọ́n bí ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 1963 ni wọ́n pè síṣẹ́ agbẹjọ́rò Call to Bar ní 1987 kí wọ́n tó yàn án sípò adájọ́ ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2010. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Yínká Oyèbọ̀dé ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde bí ó ti ní Gómìnà Oyèbánjí gba àdúrà àṣeyọrí fún adelé adájọ́ àgbà tuntun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè United States Kamala Harris láti ẹgbẹ́ òṣèlú Democratic àti ààrẹ àná Donald Trump láti Republican ni wọ́n ti jọ ń wàákò ní White House pẹ̀lú ìdíje ìdìbò tí ó ti fẹ́ẹ̀ parí káàkiri orílẹ̀-èdè lówùúrọ̀ òní Ọjọ́rú, ṣùgbọ́n èsì ṣì ń wọlé wá. Ilé-iṣẹ́ ìròyìn US ṣe àfihàn wípé Trump ti jáwé olúborí ní ìpínlẹ̀ 24, lára rẹ̀ ní Texas àti Ohio, Georgia àti North Carolina pẹ̀lú àwọn ìpínlẹ̀ mìíràn tí ẹgbẹ́ òṣèlú Republican gbà. Ìpínlẹ̀ 15 ni a gbọ́ wípé Harris gbà, lára rẹ̀ ní California, New York pẹ̀lú olú ìlú US Washington. Àpapọ̀ ìbò tí Trump ti ní jẹ́ 243 nígbà tí Harris ní 194, bẹ́ẹ̀ iye ìbò láti jáwé olúborí jẹ́ 270. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ọjọ́ Ìṣẹ́gun ní orílẹ̀-èdè tún kojú òkùnkùn birimùbirimù látàrí bí ẹ̀rọ amúnáwá orílẹ̀-èdè National Grid ṣe dẹnu kọlẹ̀. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé láàárín oṣù kìíní ọdún 2024 títí di àsìkò yìí, iná yìí ti bàjẹ́ tó ẹ̀ẹ̀mẹwàá. Láàárín ọ̀sẹ̀ kan nínú oṣù kẹwàá, ẹ̀rọ yìí bàjẹ́ lẹ́ẹ̀mẹ́ta. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé láàárín aago 2 kù ìṣẹ́jú 10 ọ̀sán àná ni ẹ̀rọ amúnáwá pàdánù agbára rẹ̀. Ilé-iṣẹ́ apínnáká Transmission Company of Nigeria (TCN) fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tí alukoro TCN Ndidi Mbah bu ọwọ́ lù bí ó ti ṣàlàyé wípé kì í ṣe gbogbo ẹ̀ka ni iná yìí ti nípa, àwọn amójú-ẹ̀rọ sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí kí wọ́n tó wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníbàárà fún ìdíwọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti lè dá sílẹ̀. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ẹkùn àríwá àti gúúsù ni ìṣẹ̀lẹ̀ yìí ti ní ipa jùlọ. Nínú àtẹ̀jáde ẹ̀ka apínnáká ìpínlẹ̀ Èkó DisCos ni wọ́n ti ṣàlàyé fún àwọn oníbàárà wípé àwọn kojú ìṣòro pẹ̀lú ẹ̀rọ wọn tí ó fa dákúrekú, iṣẹ́ àtúnṣe tí ń lọ lọ́wọ́, láìpẹ́ gbogbo rẹ̀ yóò níyanjú. Ìbàdàn Discos náà tọrọ àforíjì lánàá wípé àwọn kojú ìṣòro pẹ̀lú ẹ̀rọ amúnáwá ní àwọn ìpínlẹ̀ bíi Ọ̀yọ́, Ìbàdàn, Ògùn, Kwara àti Ọ̀ṣun. Iná ti ń tàn díẹ̀díẹ̀ ní àwọn apá ibìkan ní Ọ̀ṣun, Kwara àti Ògùn, àwọn sì ń ṣiṣẹ́ kárakára láti ríi wípé gbogbo rẹ̀ tètè padà bọ̀ sípò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kò dín ní 114 afurasí tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú níbi ìfẹ̀hónúhàn oṣù kẹjọ tí ìjọba àpapọ̀ ti yọ̀ǹda fún gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf àti akẹgbẹ́ rẹ̀ láti Kaduna Uba Sani. Ilé Agbára ìlú Àbújá ni wọ́n ti yọ̀ǹda àwọn wọ̀nyí lẹ́yìn tí Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá gba ìyọ̀ǹda wọn. Ọjọ́ 2 síwájú ni ìjọba àpapọ̀ jọ̀wọ́ ẹ̀sùn ìgbìyànjú àti gbàjọba tí wọ́n fi kàn wọ́n lẹ́yìn awuyewuye tí ó tẹ̀lé bí wọ́n ṣe kó àwọn wọ̀nyí lọ ilé-ẹjọ́. Ààrẹ Bọ́lá Tinubu darí agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ Àgbà Amòfin Lateef Fagbemi kí ó jọ̀wọ́ gbogbo ẹ̀sùn kí ó sì rí i dájú wípé wọ́n yọ̀ǹda gbogbo wọn. Àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan kérora wípé àwọn afẹ̀sùnkàn ọmọdé wọ̀nyí ti rù, níṣe ni wọ́n ń wò yóríyórí, kódà ọ̀kan nínú wọn dákú nínú yàrá ilé-ẹjọ́. Àwọn agbófinró ni ó fi ọwọ́ọ ṣìkún òfin mú àwọn wọ̀nyí ní ìpínlẹ̀ Kano àti Kaduna níbi ìfẹ̀hónúhàn tí wọ́n ti gbé àsíá orílẹ̀-èdè Russia dání tí wọ́n sì ń pè fún àyípadà ìjọba bí wọ́n ṣe ń ba ohun ìní ìjọba jẹ́. 73, 73 nínú wọn ni wọ́n yọ̀ǹda fún Gómìnà Yusuf kí Sani tó kó àwọn 39 yòókù. Igbákejì Ààrẹ Kashim Shettima ni ó yọ̀ǹda wọn bí ó ti ṣe ìkìlọ̀ wípé láti ìsinyìí lọ kí wọ́n jẹ́ oníwà rere, kí wọ́n má bá wọn lọ́wọ́ nínú jàgídíjàgan tí ó lè da àlàáfíà ìlú láàmú bí wọ́n ti ń darapọ̀ mọ́ ẹbí wọn. Shettima fi kún un wípé ojú àánú ni Ààrẹ Bọ́lá Tinubu fi yọ̀ǹda àwọn ọmọdé wọ̀nyí pẹ̀lú gbogbo ẹ̀rí àfihàn fídíò tí ó fìdí ìṣẹ̀lẹ̀ wọn múlẹ̀ bí ó ti kérora wípé ó lé ní 300 bílíọ̀nù náírà ohun ìní tí wọ́n fi ṣòfò dànù níbi ìfẹ̀hónúhàn. Ìdí nìyí tí ó fi ní kí wọ́n lo àǹfààní ńláǹlà tí ààrẹ fún wọn láti di ẹ̀dá tuntun kí àwọn náà lè dá sí ìdàgbàsókè orílẹ̀-èdè. Yusuf wá dúpẹ́ lọ́wọ́ ààrẹ bí ó ti ṣèlérí wípé irúfẹ́ ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀ kò ní wáyé mọ́ lágbára Allah. Bákan náà ni Sani ṣèlérí àti fi àwọn ọmọdé wọ̀nyí sí iléèwé fún oríṣiríṣi ìkẹ́kọ̀ọ́ àti ìrónilágbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Lánàá ni awakọ̀ èrò tínú ń bí kan dáná sun ọkọ̀ọ rẹ̀ àti òṣìṣẹ́ àjọ alámòójútó ojú pópó ní ìpínlẹ̀ Èkó (LASTMA) níbi ìgbìyànjú àti sá mọ́ wọn lọ́wọ́ kí wọ́n má baà fi ọwọ́ọ ṣìkún òfin mú un. Alukoro àjọ LASTMA Adébáyọ̀ Taofeek ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Bákan náà ni àfihàn fídíò ìṣẹ̀lẹ̀ ọ̀hún gba orí ẹ̀rọ ayélujára níbi tí a ti rí bí iná ṣe jó ọ̀kan lára àwọn òṣìṣẹ́ LASTMA tí àwọn yòókù júbà ehoro. Gẹ́gẹ́ bí àlàyé LASTMA, ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní agbègbèe Sẹ̀lẹ́ sí Mile 2 lẹ́yìn tí òṣìṣẹ́ LASTMA dá ọkọ̀ yìí dúró nítorí ó tàpá sí òfin ìrìnnà. Níbi ìgbìyànjú àti mú wọn ní dẹ́rẹ́bà àti ọmọọṣẹ́ẹ rẹ̀ kọ̀ńdọ́tọ̀ ṣe ìkọlù bí wọ́n ti da gasoléènì sí òṣìṣẹ́ LASTMA lára pẹ̀lú àwọn yòókù tí wọ́n wà níbẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n gbé òṣìṣẹ́ tó fara pa yìí lọ ilé-ìwòsàn nítòsí fún ìtọ́jú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ènìyàn 42 kẹ́tẹ́kẹ́tẹ́ ni ó di olóògbé níbi ìjàm̀bá ọkọ̀ tí ó wáyé ní abúlé Shuwarin, ìjọba ìbílẹ̀ Kiyawa, ìpínlẹ̀ Jigawa. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ DSP Lawan Shiisu Adam ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé bí ọkọ̀ tí ó kó kẹ́tẹ́kẹ́tẹ́ 100 pẹ̀lú èrò ṣe dé abúlé Shuwarin ní dẹ́rẹ́bà pàdánù ìjánu ọkọ̀ tí ó fi ṣubú lulẹ̀. Ènìyàn 42 kẹ́tẹ́kẹ́tẹ́ ni ó gbabẹ̀ di olóògbé bí dẹ́rẹ́bà ṣe pàdánù apá òsìi rẹ̀. Wọ́n ti gbé dẹ́rẹ́bà ránṣẹ́ sí ilé-ìwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn ní Kano. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ìlúmọ̀ọ́ká olórin ẹ̀sìn àti alákòóso ètò orí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì Dókítà Yínká Ayéfẹ́lẹ́ ti fèsì sí awuyewuye tí ó bẹ́ sílẹ̀ lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí rédíò pẹ̀lú afẹ̀sùnkàn kan tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbénipa tí ó ti wá di ajíhìnrere. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní ọ̀gbẹ́ni yìí ti ní ó ti tó 80 ènìyàn tí òun ti fi ṣètùtù. Èyí ló yọrí sí awuyewuye bí àwọn tó ń tẹ́tí sí ètò yìí ṣe yarí wípé kí ó ṣe àfihàn ojú rẹ̀ kí ó sì fi tó agbófinró létí. Oríṣiríṣi ọ̀rọ̀ ìtàbùkù ni wọ́n sọ sí Ayéfẹ́lẹ́ wípé ó ń dọwọ́ bo ẹní fúnra rẹ̀ jẹ́wọ́ wípé òṣìkà ni òun. Ṣùgbọ́n lórí ètò Yínká TNT ní Ayéfẹ́lẹ́ ti padà ṣàlàyé ara rẹ̀ wípé òfin àti àlàálẹ̀ àjọ alámòójútó ìgbóhùnsáfẹ́fẹ́ Nigerian Broadcasting Corporation (NBC) ni òun ń tẹ̀lé láti ṣe ìpamọ́ ìdánimọ̀ àlejò lórí ètò. Gẹ́gẹ́ bí àlàyé Ayéfẹ́lẹ́, ó ní òun tọrọ lọ́wọ́ àlejò bóyá kí òun ṣe àfihàn ojú rẹ̀, ṣùgbọ́n ó ní òun kò fẹ́, èyí sì lọ pẹ̀lú ìbámu àjọ NBC pẹ̀lú kóòdù NTBB tí ó túmọ̀ sí Not to be Broadcast. Ayéfẹ́lẹ́ ní láti ìgbà tí ọ̀rọ̀ ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bíi Facebook ti wọ̀ ọ́ ni ó ti ṣe pàtàkì láti máa kọ́kọ́ béèrè bóyá kí àwọn ṣe àfihàn ojú àlejò. Ó fi kún un wípé àlejò òun tí ó ti di àtúnbí yìí ti ṣe ẹ̀wọ̀n rẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n kí ó tó di ajíhìnrere. Ó ní kì í ṣe oníṣègùn ìbílẹ̀ ṣùgbọ́n agbénipa àná tí ó jẹ́wọ́ wípé òun bá wọn kópa nínú ìdigunjalè tí ó wáyé lójúnà márosẹ̀ Òṣogbo tí wọ́n sì ti fi sínú ẹ̀wọ̀n fún ìgbà 11. Láfikún, Ayéfẹ́lẹ́ ní òun béèrè lọ́wọ́ rẹ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé ṣé ó ṣetán àti dojúkọ bí wọ́n bá tún fẹ́ fi ọwọ́ ṣìkún òfin mú un. Ó ní òun ṣetán nítorí èyí kì í ṣe tuntun, òun ti fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ parí ìyà ẹ̀ṣẹ̀, ẹ̀sùn wọ̀nyí kì í ṣe tuntun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.